Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o, ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o, ṣé wéré kó dá wa lóhùn, àdúpẹ́ lọ́wọ́ bàbá tó dá ẹ sí o. Ọjọ́ òní ó sojú ẹ̀mí ẹ̀.
Ọmọ aláṣẹ mo dé àgbẹ̀ ewu ń tọrẹ àdàgbà ó mu nítòsí. Àgbórákòrò ń tèmi. Ọdọọdún ní sákórúwé, ọdọọdún lè kàn wà. Ọmọ aláṣẹ ìrìn àjò ìjọbí ló ta mí bá òdílé màmá mi onínúure. Ó dilé ìdídákiró títí láyọ̀ Helen. Màmá Ọlájùmọ̀kẹ́, ọmọbìnrin tó mọ́ láwọ̀ tí ò lẹ́jọ́ nú. Ó kú ọdún wọn lọ́wọ́ ọmọdé nílé bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Ayé bàbá wa ìdídákiró Olúwọlé. Bàbá jẹ́jẹ́ yẹn jẹ́jẹ́. Gbajúmọ̀ bá wa ẹni láyé lọ́jọ́ gbogbo ọlá rẹ̀ wúyàn. Màmá Ọlájùmọ̀kẹ́ Olúwa Bùsáyọ̀mí lọ́lá Olódùmarè ò wà ní kánjúkú. Màmá Happiness, ọdún ayọ̀ ló máa ṣe lọ́lá Olúwa. Màmá Akẹ́yìnsọ́lá onínúure. Màmá Mercy, baby of the house. Ìwọ ti sọdún èyí kọ́lọ́run ọba jẹ́ oṣù yìí tó pọ̀pọ̀. Mo ló kú ọdún màmá wa dára mọ́ kù síbì kan. Màmá tó pọ́n wẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwọ̀. Ó kú ọjọ́ 27 oṣù kejì ṣebí lọ́jọ́ bí rẹ. Lọ́lá Olúwa kẹ́ gbó kẹ́ tọ́ kẹ́ fèrègì jobi. Ṣé ń bá wọn ọmọ ni wọ́n pè mí mò ń kẹ́lẹ́ wọn lọ́mọ aláṣẹ wá bá wa kí màmá wa onínúure. Bá wa kí abiyamọ lọ́jọ́ ogun bá le. Boko kéèpìnì boko kẹ́kọ̀ọ́ wá ní kọ́mọ ó jẹ kọ́kọ́ jẹ. Màmá wa títí láyọ̀ ṣé kí má tẹ àwọn ọmọ rẹ̀ mọ rírì rẹ̀. Òyà wá níyà yín lọ́lọ́ Ọlọ́run ọba kẹ́sì èyí tó pọ̀ pọ̀. Àwọn gan ni wọ́n rán mi iṣẹ́ wọn wá ní kí n kí wọ́n ní kí n kì í kì í délédélé. Ọyá jáde lé bàbá rẹ̀ jáde bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ọ̀wọ̀ jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Lọ́kú ọdún ọmọ ìyàlùmí ọmọ oyè ọkà. Ìmẹ̀kọ ajílétí ọmọ oyè ọkà. Dàndìrí ajá òpòǹdà. Àwa títí láyọ̀ ó kú ọdún ọmọ ìyàlùmí ọmọ yẹnu ọkà ló ní kókó. Ẹ̀mbẹ́yìn lọmọ yín abara funfun nínú oko ọkà bára pàìpàì. Títí láyọ̀ ó kú ọdún ọmọ olúkòǹdà sí ẹ̀mẹ́kọ́ dání ẹ̀bá mẹ́kọ́ dání lọ́ọ̀rẹ́ yíyan kọ́ yẹn gan. Àwọ̀ ẹ̀kú ọdún ọmọ afirunalẹ̀ nígbà. Aya ìdídákí ló jọba yín bá fi gbóṣe léwọn àìsàn fìgbẹ́ ṣègbòrò wọn a tún gbọ́ dẹ̀dẹ̀ pirimu lẹ́ẹ̀gbọ́. Àwọ̀ ẹ̀kú ọdún ọmọ ìyálọ́ ọmọ ẹranko tí bòde mú jẹ. Àwọ̀ ẹ̀kú ọdún ẹ̀ńbẹ́yìn lọ́ máa dìgbàjálẹ̀ èmùrè. Ẹ̀kú ọdún ọmọ dáńdákú àdá ọmọ dáńdákú àdá. Ṣé ń bẹ́yìn lọ́mọ àdásọ́kọ títí ọmọ àrá òdèrè oko jẹ àdájẹ́yà títí tí ọmọ àdá òrírí àgbà. Bá yín àdáwọ́ jìyà kábí ẹni pádà ò bá kọ̀gbé lérí. Àdásọ́kọ tá àdásùn gbọ̀nràn gàdán adé ìgbíndẹ̀ ní adélé lẹ́ni. Ṣé ń bẹ́yìn náà la dé yóò mú dẹni ó mú dẹni ọ̀rà. Títí láyọ̀ máa gbọ́ lọ́jọ́ àlùmí ti dáyé bẹ́ẹ̀ já lè rí. Ojú ẹlẹ́yin ni wọ́n ti mú tiwọn. Ẹ̀yin ọmọ ìyàlùmí ọmọ yẹnu ọkà ló ní kókó. Àmọ́ wẹ́lì máa gbọ́. Bí bàbá yín a kì í dúró káfí lé ọba Olúpàǹdà hàn ní. A kì í bẹ̀rẹ̀ káfí lé ọba Olúpàǹdà hàn yẹn. Tó bá kunlé àlùmí dídú wọn kọ̀ ẹ̀dẹ̀rẹ̀ ní funfun. Ṣé ń bí sùnmí bìrì ní sọ́mà àdá ńlá ẹ̀kọ́ lọ́ máa rí léegun. Kò sí àìhàì làyà ń ké ń gbó ọlọ́mọdé gbénu kólòbó bí ẹ̀kọ́ yẹn gan. Àmọ́ Ọlájùmọ̀kẹ́ ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Pẹ́pẹ́pẹ́ lọmọ owú ṣe ń lé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdá gbó. Pèrègùn gbódù àwọn kì í kánjú kú lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Torí bá lẹ́ ò bá lẹ́ òrò yìí fò. Àkànmọ̀gbò kú àwọn òní sáláìlẹ́gbẹ̀rún ọdún láyé. Àgbẹ̀ ewu ní tẹ̀yìn àdàgbà ó mu nítòsí àgbórákòrò ń tì mí. Lọ́lá Olódùmarè kì í sọ ọmọ kó ta fún yín jẹ. Ẹ̀yin tí wàá sọdún èyí lọ́lá Ọlọ́run kẹsì èyí tó pọ̀. Àwọn ọmọ àwọn ni wọ́n ní kí n fèyí kì í dédé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì ó ní àrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmíẹ́.